Illa, illa, wadano, wadano.
Sábìtọ̀ wá fún mi.
Ẹ̀mí o.
Ya.
What's going on here?
Wajaleka adana adana.
Chailika.
Ya.
Jẹ́ ìfẹ́ padà jọ.
Oh.
Ọmọ ènìyàn.
Illa wadano bi wadano bi.
Ọmọ ènìyàn.
Kai.
Ó ti tó, ìwo ni wèrè gbẹ́nu dákẹ́, ọmọ ènìyàn.
Ẹ bá mu gbó, ẹ jẹ́ kó rí yín máa pé pẹ̀lú igbó orí burúkú tẹ́ máa mu.
Iṣẹ́ télọ̀ tó ń ṣe yìí kò ń ṣọ̀nù ẹ. Yìí. Ẹ̀mí.
Kaima.
Ẹ̀mí.
Ya.
Iṣẹ́ tó ń ṣe yóò ń ṣọ̀nù ẹ o.
Má bàa bọ̀. Àfikún adé kò fi láyé.
Ṣé ẹ ti ṣe tán?
Ó ṣe máa tàṣáná.
Tó bí méjì.
Adana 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 bi kaima illa illa.
Ó ti tó, ó ti tó, jẹ́ kọ́mọ ènìyàn sọ̀rọ̀, ó ṣe máa tàṣáná. Yé.
Ó jẹ́ má kọlu mọ́tò kó má bàa jẹ gbèsè. Bóyá kẹ́ ẹ lajú wèrè kẹ́ ẹ gbé o. Kẹ́ mẹ́tẹ́ ń bá sọ̀rọ̀ o.
Tá.
Bóyá kí n yọ fìlà o. Kẹ́ ẹ lè rí mi dáadáa o.
Alili la.
Ṣé tí bá fi kíní ìgbá ojú ẹ? Bóyá kẹ́ ẹ wà ya mí o. Torí wèrè tẹ́ ẹ̀ ń jíṣẹ́ pé kí n lọ ṣe télọ̀, kí n lọ máa tàṣà lọ́dà kórìí yóò pé o. Ṣé o ti rí mi?
Ẹ ṣe télọ̀.
Ókè, ojú ń dùn ẹ, ò tí rí mi.
Àmọ́ mi ó dà ìpójú yín wà familiar o.
Ojú ẹ wà familiar. Ṣé o mọ̀ mí àbí?
Jésù, Jésù.
Tí bá gbá ojú yín, tí bá gbá ojú yín, tí bá pe ọlọ́pàá fún yín sìn, ara yín á balẹ̀, kára yín kó balẹ̀ ń sìn yín o.
Àti mọ̀ yín.
Mo rí pé ebi ló ń pa yín. Ẹ èmi á fún yín lówó.
Kaima.
So o ya gbẹ́gbẹ́jọ ọdún fún wa lówó.
Ṣé òwò
Ẹ̀mí ò Jésù.
Mo ní kẹ́ má ṣe ẹ̀mí mọ́.
Ok ma.
Màá pe ọlọ́pàá fún yín o.
Màmá, kò sí nǹkan kan mọ́.
Mo fẹ́ respect bí ìgboro ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Màá fún yín lówó, ẹ máa jẹun. Pé wá ṣiṣẹ́ fèmí. Bẹ́ẹ̀ni.
Màmí, iṣẹ́ wo la ti ń ṣe báyìí?
Ṣé o tún fẹ́ complain?
Mi ò complain ma.
Ẹ wo, ẹ fún Rédì Unicorn. May 1st ló máa jáde sí gbogbo sinimá káàkiri àgbáyé.
Bó àwọn ń ṣe distributor màmí.
Orí ẹ tí ò pé yẹn, tó wá jíṣẹ́ wèrè yẹn, tó bá tún lanu.
Ẹ̀mí sọ fún mi pé tailor ni.
Àbólórí
Ẹ má bínú ma, ẹ má bínú ma.
Kò ń ṣe méjèèjì ni.
Ẹ má bínú.
Tí n bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu yín, màá wá fún yín ní gbogbo nǹkan bá mi
Kaima.
Má ká ìmọ̀ o.
fi ṣiṣẹ́ ń sìn. Ẹ bá mi lọ máa pín láti bí dé Sábó, láti Sábó dé Agric, dé Agric dé Kétu, dọ́jọ́ta, dójú Ẹlẹ́gba.
Màmí, kò ń ṣe nǹkan tá a bá wá bí rè.
Màá lù yín paṣá.
Mo ti gbọ́ ma.
Ọlọ́pàá gbé yín ṣá.
Mo ti gbọ́ ma.
Ẹ kú sí gadroom ṣá. Bó bá àwọn ìkẹsà lọ, mo ti ní fọ́tò yín, mo ti gbà.
Ah, sá lọ. Wòlíì, wòlíì, wòlíì.
Àwọn olórí burúkú ọ̀hún. Wọ́n ṣe máa ń gbá àwọn èèyàn nìyẹn o. Ẹ̀yin tèmi, ẹ má fọ, ẹ má da àwọn òrè lóyún o. Ṣẹ́rí, May 1st tán sinimá, ẹ jáde tán fún mi. Ẹ jáde o. I love you.